Yèmí ọmọ Olùgàárí o, ìyá mi ò nínú rẹ̀ ọlọ́kàn rẹ̀. Ẹ bá ń pè é kó mọ̀ bọ̀ nígbà gèdè ló nípẹ́ṣù ìyá mi ọmọ Làbákẹ́ lọ lọ́dún èní. Bílẹ̀ lọ bá wà ní owó dé wo dé wo dé ẹ̀yìn kù lé lọ bá wà ní ọwọ́ dẹ̀dẹ̀ yàrá lọ bá wà ní wọ̀ kọ́kọ́ lé wá. Ìyá Ọpẹ́yẹmí o, ijó ní ìjó ẹ̀yẹ rẹ̀ ni mo dábí ẹ̀dùn mọ́rọ̀ bí òwe mo fẹ́ bá ọ délé. Ẹ̀kọ́ ọdún o, ẹkú yèédùn igba ọdún ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Ìyá mi ọlọ́jà rà ọlọ́jà àyèmọ̀jà apọnmọ máma ìjábọ̀ àbíyamọ lórí rẹ̀ pọ̀ ọdún. Ọmọ lọ́rán mi wá bí ó ní kìyìn ní gbèjègbèjọ, ó ní kìyìn bí ológun kẹ̀kẹ́ ní dára ní kìyìn bí ọlọ́gbọ̀n ọba àbàjá. Ó lẹ́ni fẹlẹ́ ìsàṣemọ́, ó lẹ́ni ṣe léyìí tán kẹ́ ẹ̀ dágbére láyé lágbára Ọlọ́run ọba. Yèyé mi onínú re tó bímọ re, oníwà re, oníṣẹ́ re, ẹ wá nífẹ̀ẹ́ ìsòpin lágbára Elédùmarè ọba. Òṣogbo òròkè ọmọ àsálà, àròǹbẹ lọ́ṣogbo ló ṣe wù mí lọ, Ọ̀ṣun bẹ lọ́ṣogbo ló ṣe wù mí lọ, àtùpà olójú mẹ́rìndínlógún bẹ lọ́ṣogbo nílé bàbá tó bí ọlọ́mọ. Orílẹ̀ ọ̀hún ṣe borílẹ̀ bàbá tó bí ọlọ́mọ ni, èèyàn onímọ̀lé rẹ̀ ju ẹ̀ta níjẹ́mọ̀lé bàbá mọ́jọmọ́ lọ. Ọmọ Làbákẹ́ o, àrẹ́pẹ̀ta ó gbà á, báre mi bá pẹ̀ta ẹ dákun ẹ mọ́gbẹ́ta ń lọ́wọ́ mi. Ọmọ Ládé Solú ọmọ ẹ̀yà tí ṣekú pẹ́ mu, akèrèǹgbè bokùn ẹ mú bẹ̀rẹ̀. Àtàrúgbó àtòmídán ẹjọ́ sùn lè mọ̀ lọ́sọ̀gbọ̀ ni. Èsúrú ni wọ́n jẹ̀sùn nílé bàbá tó bí ọlọ́mọ, àkàrà tiyán ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà ọ̀pọ̀ ọdún ọ̀pọ̀ ọdún. Ọmọwùmí òròyìn ọmọ Làbákẹ́, happy birthday to you all. Wá nífẹ̀ẹ́ yìí dágbére fàyè lágbára Elédùmarè ọba. Màmá pẹ́ mi ó, màmá Ayọ̀mídé, màmá Àlí, màmá Mọ̀yín Kọ́sọ́lá, màmá Bíọ́lá. Ikú onílé jọmọ gbà lọ́wọ́ rẹ̀, àrùn tí ṣe gbajúmọ̀ ọmọlé Ọlọ́run wá ní jó ṣe ọ́. Ayé òní bọ́ sọnù lọ́wọ́ rẹ̀ yé mi o. Báyé bá bọ́ lọ́wọ́ ẹni ọdẹ ńlá ádì, ọ lè mọ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ká lágbára Ọlọ́run ọba. Ọ níṣe tí ọ níṣe tẹ́ nílé ayé. Òlé ọmọ akẹgbẹ́ iṣẹ́ o, ọmọ akẹgbẹ́ iṣẹ́, ọmọ akẹgbẹ́ owó, ọmọ akẹgbẹ́ ọ̀la, ọmọ Olùgàárì, ẹ̀yin èèyàn bá wọn kẹ́gbẹ́ òṣì, ẹ̀yin